Gbogbo mùtúmùwà tó ń wò wá, ẹ kú déédéé àsìkò yìí, ẹ kú ọjọ́ méjì mẹ́ta kan. Ẹni tí ọjọ́ bá ti bọ́ láyé, tó bá ti jí sójú máa láàyè, ẹni kí ó nítàn kó máa dúpẹ́, kó máa yọ̀ lọ́wọ́ Elédùmarè, ọba pátápátá, ọba pátápátá kúrá porongodo, eléyìí kankan àkìkì tán, ọba mi tó lò sọ̀yẹ̀ tó ń bí nílé rẹ̀ ọ̀rọ̀ ẹgbẹ̀rún ọdún. Gbogbo ẹ̀yàn tẹ́ ń wò wá, ẹ like page yìí, ẹ like ẹ, ẹ subscribe sí, ẹ share ẹ. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Liberty Stadium ní ìlú Ìbàdàn. Ẹgbọ́n, níbo náà ayé ń derí kọ? Mo ti kọ́kọ́ post ẹ̀ lówùúrọ̀ yìí kí gbogbo wa ká lè rí, ká lè mọ ibi táyé ń derí kọ. Ẹgbọ́n, ṣe wèrè ni lótìtọ́? Ẹgbọ́n, ṣe wèrè ni? A ní nípa pé kò síṣẹ́, ìjọba àpapọ̀, ẹ̀jọ́ ẹ bá wa wáṣẹ́ fáwọn ọ̀dọ́ wa. Nípa pé kò síṣẹ́, ẹnìkan wà tó jẹ́ pé òun máa ń ṣarin ṣàgò kiri ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, agbóhùnsáfẹ́fẹ́ kan náà nílùú Ìbàdàn, àjọ pàdé ńbẹ̀ ni. Àwọn náà máa ń gbóhùnsáfẹ́fẹ́, àjọ pàdé ńbẹ̀ tèmi àti wọ́n jọ fomi ọ̀rọ̀ jómi tó rọ̀. Ń bò ní ayé ń derí kan náà ní Liberty Stadium tá à ń sọ yìí, igbó kékeré kan wà ńbẹ̀. Igbó yìí ní sáré ṣàgò, ọmọ kékeré kan, ọkùnrin ọ̀dọ́ ni. Tá a bá wo ọjọ́ orí ẹ̀, kò tí ì lè jọ ọmọ 30 ọdún ó lé díẹ̀ lọ. Nígbà tó wọnú igbó yìí, ó ń ṣe àwọn agolo ṣa nǹkan kan ló wá ṣàjọ, ó wá fẹ́ dà á sínú àpò pé kó máa gbé lọ. Ibi tó ti yẹ́yìn, ẹnìkan ti fà lẹ́sẹ̀ tó ti là á mọ́lẹ̀. Ìgbà tó máa fi yẹ́jú padà pé kí ló ń ṣe òun, ẹnì yìí ó bù so lọ́rùn ni, ó bẹ̀ sí jètì ẹ̀. Àá, nígbà tó ń pè wá ká gbọ́, àwọn akọ̀ròyìn wá pè wọ́n, àwọn tájọ́ ń gbóhùn sáfẹ́fẹ́ oríṣiríṣi, gbogbo ìpènagbà. Wọ́n ní ọkùnrin yìí wèrè ni, bó máa ń ṣe bí aláìgànná yẹn ni tó bù wọ́n sọ yìí, ó máa ń ṣe bí aláìgànná nínú igbó yìí ni. Ṣùgbọ́n aṣọ rẹ̀ rẹpẹtẹ yìí, nǹkan àwọ̀tẹ́lẹ̀ obìnrin rẹ̀ rẹpẹtẹ yìí, nǹkan táwọn obìnrin fi ń bo sanbọ́ọ̀dù wájú rẹ̀, àwọn tó ní wọ́n wà dà. Ọkùnrin táwọn yìí tó ṣe bí wèrè yìí, wọn ló máa ń jẹ̀yàn bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó nọ̀rọ̀ gangan, nítorí pé ọlọ́rọ̀ máa ń dùn lẹ́nu mi, àgàgà tí ò bá náwó nú. Níbo náà yé ń derí kọ? Ṣé wèrè ni? Ṣé kìí ṣe pọ́n lò ó? Nínú tẹ̀síwájú ọ̀rọ̀, wọ́n ní wọ́n rí àwọn BlackBerry charger, Itel charger, gbogbo àwọn ṣájà fóònù olówó ńláńlá. Ṣé kìí ṣe pé àwọn olóṣèlú ń lò ó? Ṣé kìí ṣe pé alágbára ń lo ọkùnrin yìí láti wá máa gbẹ̀ yàrá lọ́wọ́ rẹ̀? Ẹ wò ó, mò ń bọ̀, ẹ jẹ́ kí n mú wá. Ṣé ó dà bẹ́ẹ̀? Mò ń bọ̀ wá.
Egungun ẹ̀yìn lélẹ́yìí, wàhálà, egungun ẹ̀yìn lélẹ̀. Hey! Nàìjíríà máa sọ wọn náà wèrè.
Ibi máa wà ní igbó yìí, ó máa wà ní.
Mo ń ṣàlẹ̀, wọ́n á ṣàlẹ̀. Àwọn ọba owó tó wà lọ́wọ́ mi, mo rọ́jà kan bẹ́ẹ̀, mo á rà ìwà sówó lọ́wọ́ mi, mo á ṣàlẹ̀ títí mo á débi. Ìgbà tí mo á débi ilé ìwé yẹn, mo á wọlé, mo á da àwọn ẹrù tí wọ́n kó sínú àpò, àwọn ìdọ̀tí tí wọ́n ti sọnù, mo á dalẹ̀, mo á ṣe àwọn pákóló tó wà níbẹ̀. Ẹni yẹn kò wọ bàtà, àtẹ̀yìn báyìí ló ti wá. Ó ṣe gbé mi ní ẹsẹ̀ mi méjèèjì látẹ̀yìn, ó fọ́ mi mọ́lẹ̀. Bí mo ṣe fẹ́ pariwo, ọwọ́ ẹ̀ ti wà ní ọrùn mi, mi ò lè pariwo síta. Ó wá di ẹnu bọ̀ mí wá. Ó fa eyín mi jáde pẹ̀lú ẹnu rẹ̀. Èmi wá ń dùn, mi ò lè pariwo síta mọ́, ọwọ́ ẹ̀ ti wà ní ọrùn mi. Ó sì ti gbogbo ọwọ́ mi pátápátá. Mo ṣáà ń lù, mo ń lù títí tí ó ké mi jẹ gbogbo bí náà. Ọkọ̀ ké mi jẹ káàkiri, ó ní màá jẹ tán. Bí mo ṣe ń lù, tí mo ń lù, kò fi mí lẹ̀. Èmi náà wá rí i. Ó neat, ó neat, ó wọ jacket, ó ṣe dread sórí.
Wá gẹrun báyìí, ó wá ṣe dread sáàrin yẹn, ó pupa, ó wọ níkà, ó wọ jacket. So nígbà tí mo wá ń dùn, ìgbà tí mo wá ń gé jẹ lápá, kò fi mí lẹ̀ náà. Mo ṣáà ń dùn, Ọlọ́run ló fún mi ṣe ṣá, torí kì í ṣagbára mi. Ó ti rẹ̀ mí gbogbo gbà yẹn. Ìgbà tó ti fún mi lọ́rùn yẹn, mi ò lè mí dáadáa. Mo ṣáà rí i pé mo tì bóyá bọ́lẹ̀ báyìí, ó wá pariwo àdámidà. Èmi wá sáré, mo ní kí n sá lọ, ó kàn fún mi lẹ́sẹ̀ méjì ẹ̀gẹ́, ó fọ́ mi mọ́lẹ̀. Mo yẹ ṣubú, mo á tì, mo yẹ sá tí mo máa sá jáde, ó wá pariwo àdámidà, àdámidà. Mo yẹ bá sáà ní títì, kò wá wá bá mi. Bó ṣe pòórá nínú ibẹ̀ yẹn ni ó ní àdámidà, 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 bóyá wà àdá yẹn kiri nínú.
Bó ṣe béèrè pàdánù yẹn, ṣé orí nǹkan tó jẹ́ traces pé ó ti pààyàn síbẹ̀ yẹn rí tàbọ̀ ti?
Ẹ̀gbọ́n mi, nǹkan tí mo kàn mọ́ ni pé mo bára mi ní ìta. Ìgbà táwọn èèyàn wá pọ̀ tá a wọlé ni mo ṣẹ̀ṣẹ̀ wá gbé aago.
Ìgbà tẹ́ lọ gbé agolo yẹn, ṣe é ráwọn kankan tó jọmọ́ bí ìgbà tẹ́ pé àwọn èèyàn ti ṣe èèyàn léṣe bẹ̀?
Aṣọ àti scarf obìnrin àti àwọn aṣọ àti MP tó ń gbọ́.
Ní Àyànfẹ́ Olúwa Abíọ́dún Ọlámilẹ́kan. Ẹnu iṣẹ́ náà lèmi náà wà tí wọ́n ti sọ fún mi wípé nǹkan kan ṣẹlẹ̀ ní àyíká, tèmi náà wà lọ wò. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, tí mo rí, wọ́n ní wèrè kan wípé ó gé alálùjẹ, ó jẹ gbogbo ẹnu ẹ̀. Ṣèbí tí yẹn náà ti sá jáde ló ti ń pariwo pé kán wá wo nǹkan tó ṣẹlẹ̀. Bàtà dẹ̀ débẹ̀, a rí ibi tí wèrè yẹn kọ́ ilé sí, ó kọ́ àbà tó kọ́ àbà sí. Nígbà tá a débẹ̀, oríṣiríṣi kọlù la bá ń bẹ̀. Nígbà tá a débẹ̀, èmi rí lábẹ́ iPhone charger, iPhone cord mo rí ń bẹ̀. Adẹ̀bẹ̀ oríṣiríṣi ATM náà ń bẹ̀ pẹ̀lú national ID card tá a bá ń bẹ̀. Epo náà tún wà ń bẹ̀, epo pupa nínú gbọ́nbẹ̀ yẹn náà. Pẹ̀lú gbọ́dọ̀ wà ń bí o, kán wá tán yẹn máa wá clear, ìyẹn ní final, torí in the next 6 months ó sì máa padà wá bẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ń ké bọ̀bọ̀ alálu yẹn, ó lọ sí inú igbó láti lọ ṣa ìrìn, ó dẹ̀ rí àpò kan, ó da àpò yẹn sílẹ̀. Nígbà tó dà sílẹ̀, ó rí àwọn agolo, ó ṣàsùnù. Ibi tó ti kọ̀yìn tó ti ń ṣa àwọn agolo yẹn, bọ̀bọ̀ tó wà nùgbó yẹn, ó kó lẹ́sẹ̀ méjèèjì, ó là mọ́lẹ̀. Ibi tó yẹ kó, ibi tó ti fẹ́ sọ̀rọ̀, ó fún ní ọ̀fun. Ibi tó ti fún lọ́fun, ó kọ̀ mú ẹnu ẹ̀, ó yà, ó là, ó wá gé jẹ ní ètè, ó lè yọ eyín ẹ̀ ẹyọ kan. Ibi tó ti ń yọ eyín ẹ̀ ni ọ̀bọ yẹn náà lọ agídí láti tú ara ẹ̀ sílẹ̀. Ibi tó ti tú ara ẹ̀ tó ti ráyè lọ ní bàbá yẹn tún gbà tó tún sáré lọ, bàbá yẹn tún fà lẹ́sẹ̀, ó tún là mọ́lẹ̀ again. Ibi tó ti wá làwọn tó yẹ kó òun ṣàlọ agbára ẹ̀, ó yẹ kó náà kó òun yọ. Ó tún béèrè pé àdé ẹ̀dá nígbà yẹn ké bàbá yẹn ò ṣàdá náà ló fi sáyé jáde ló wá pé káwọn èèyàn pé kán gbà òun o, nke kankan báyìí ló ṣẹlẹ̀ sí òun.
Ẹni tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, gbogbo ẹlẹ́ni yẹn bàbá rẹ̀?
Àwọn ọlọ́pàá wọ́n ti gbé lọ sí hospital.
Bẹ́ẹ̀ tó ṣiṣẹ́ láabi yẹn?
Mo sá lọ, mo ẹni gbà tó ń ṣẹlẹ̀, mo wà nugbó yẹn, mo ò rí mo mọ tó gbà lọ, mo yẹ kó sá lọ.
Kí wàá ní àmọ̀ràn tẹ́yìn ní fún ìjọba pẹ̀lú ìlú?
Ìmọ̀ àwọn tí ń gbé kán gé àwọn igbó yìí, kán bá wọn wó dànù, àti pé àwọn wèrè tó máa ń wà ní àríkà yìí ń gbé kó ń ṣe gbọ́n náà ló ya wèrè, káwọn kan take action láti máa ṣe ìwádìí ń gbé bí ṣé wèrè ni àbí kò ń ṣe wèrè, ń gbé kò ń gbé gbogbo wèrè tá a kàn máa rí kẹ́kọ̀ọ́ máa ń pè wèrè, ń pè wèrè ni wọn, àwọn náà ṣiṣẹ́ aláàbímọ, kì í ṣe wèrè.
Ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, nílùú tó lọ́ba tó níjòyè, àdé ń sọ pé wèrè ni. Ṣé wèrè náà nílò òtítọ́? Tó bá jẹ́ wèrè ni, ẹ jọ̀ọ́, ẹ fi opinion yẹn, ẹ fi èrò ọkàn yín, ẹ fi ṣọwọ́ sí àwọn page wa. Ẹ ti mọ̀ àwọn tẹlifóònù nọ́mbà wa: 08027662394, tàbí sí WhatsApp nọ́mbà yìí, 08038116719. Tó bá jẹ́ wèrè náírà ni, ẹ jọ̀wọ́, ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ jẹ́ ká rí feedback yín. Ẹ àwọn ibi tẹ́ máa fi feedback wa sí, ẹ ti mọ̀. Ẹ á tún gbé sórí afẹ́fẹ́. Ohun ibi tẹ́ máa fi feedback wa sí nìyẹn. Ẹ jẹ́ ká mọ̀ ṣe wèrè ni. Kí ni èrò ọkàn yín tẹ́ rò pé ìjọba lè ṣe sígbò yìí? Ẹ oníkúlùkù náà tá a bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló sì rò ọkàn wọn. Ṣùgbọ́n má ṣe burúkú, má ṣe bí o, má ṣèkà, má ṣe bí. Tó bá ṣèkà, Ọlọ́run ò ní forí ẹ̀san jẹ́ o. Òjò ẹ̀san tó ṣù yìí ńkọ́, yóò rọ̀, yóò pa ọ́, yóò pọ̀ mọ́ rẹ. Tó di dandan. Torí bẹ́ẹ̀, ó di dandan kó jáwọ́ kúrò ní èrò ibi. Torí òní kọ́ o, torí ọ̀la. Kì í ṣe ọ̀la tilẹ̀ máa mọ̀ yín.
Torí ọ̀nà ọjọ́ iwájú ni. Títí dọjọ́ mi, ọjọ́ rẹ̀, èmi ni tí ń ṣọ́dà bẹ́ẹ̀ pàyó.